Àná bá ṣe sọ pé bàbá ń bọ̀, ẹnìkan lòun fún bàbá ní 50,000. Ìyẹn ní àná yìí. Bàbá, ẹnìkan fọ́nrán mi sí iná, wọ́n ní fún yín ní 50,000. Ìyẹn ní àná, láì tí ì débí, wọ́n ti fún yín lówó. Èmi náà lórúkọ foundation wa, àwa náà fún yín ní 100, torí pé ẹ pé 100, àwa náà máa fún yín 100,000, ó jẹ́ 150.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Yéè, sọ́dọ̀ mú mi dáadáa. Lovers all over the world, God bless you. Baba Charles Olúmọ is here, aka Baba Àgbákò. Sẹ́yìn lọ́mọ wọn, ẹ̀yin lọ́mọ gẹ́gẹ́, ẹ wá dẹ́sẹ̀ gẹ́gẹ́ bàbá, kẹ̀kẹ́ hallelujah, ẹ kàn bẹ̀rẹ̀ díẹ̀, kẹ̀kẹ́ hallelujah náà.
Hallelujah o.
Ẹ sọ fẹ́ ṣe jẹ́ sí bàbá.
Adopted child bàbá ni mí.
Okay, adopted child. Wow.
Láti ilẹ̀ ni bàbá ti tọ́ mi dàgbà, láti gba àlè fìrà wálẹ̀ tí Even lẹ́yìn tí my biological father left, we are still together.
Wow.
Even I built my house near to his house.
Ọjọ́ wo ni ọjọ́ bíi bàbá?
Bàbá pé 100 years ní last two 100 years.
Súnmọ́ bí bàbá pé 100 years lọ́jọ́ wo?
Ní last 2 weeks.
Ní last 2 weeks, bàbá wa ṣe Thanksgiving. Ẹ dìde sá.
Àwọn àṣẹ Thanksgiving ní ọ̀dọ̀ Àgbàlá Gabriel.
Bàbá wa ṣe Thanksgiving ní church wa, Àgbàlá Gabriel, to the glory of God. Bàbá Charles Olúmọ, bàbá, ẹ juwọ́ sáwọn èèyàn, ẹ juwọ́, ẹ dárúkọ yín, ẹ dárúkọ yín, ẹ dárúkọ yín.
Ẹ ṣé o.
Ẹ dárúkọ yín.
Èmi ni Alhaji.
Alhaji.
Abdulsalam.
Abdulsalam.
Ìṣọlá.
Ìṣọ̀lá.
Ìṣọ̀lá.
Sọ̀yàolú.
Sọ̀yàolú aka
Àgbàkò.
Àgbákò. Bàbá mọ̀ bọ́, ẹ jókòó báyìí, ẹ já lọ bless àmàlà. Àmàlà yẹn ṣe kókó. Ẹ à ń bọ̀, ẹ má bọ̀, ẹ já sáré bless àmàlà káwọn èèyàn máa jẹun lọ. Ó yá. God bless you. Olúwa kó yà àmàlà sí mímọ́.
Àmín Jésù.
Olúwa kó yà àmàlà sí mímọ́. Olúwa kó yà àmàlà sí mímọ́. Kájẹ́ lájẹ yó. Kájẹ́ lájẹ yó. Ògo ni fún Jésù. Tọjọ́ mẹ́jọ kó jù báyìí lọ. Ká jẹ́ ká yàgbẹ́. Àbísẹ́ èèyàn yàgbẹ́ àmàlà ni. Kò sí ní tẹ́ ẹ jẹ dẹ́yìn yàgbẹ́. Ọlọ́run, àwọn tó ń lò má dáwọ́ ọsẹ rẹ dúró láyé wọn. Àwọn kan lọ́lọ́run lò, ẹnìkan tuntun gbé ti next week. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé o, ẹ ra àánú gbà, ẹ rí ìrànlọ́wọ́, ojú òní tí Jésù Olúwa wa. Ẹ máa sábà màlà lọ, ẹ jáwọn yẹn máa jẹun lọ. Ẹ jẹ́ lọ bàbá àgbà kó ó yá. Ẹ tètè, ẹ tètè, ẹ tètè, màá jẹun kèèyà. Ṣí àdà, ṣí àdà, ṣí àdà.
Wọ́n ti lọ gbé wá sà.
Ó yá, bàbá rè é. Wáyé tí mo fi ní ká gbé bàbá, ìdí ni pé àná bá ṣe sọ pé bàbá ń bọ̀, ẹnìkan lòun fún bàbá ní 50,000. Ìyẹn ní àná yìí. Bàbá, ẹnìkan fọ́nrán mi sí iná, wọ́n ní fún yín ní 50,000. Ìyẹn ní àná, láì tí ì débí, wọ́n ti fún yín lówó. Èmi náà lórúkọ foundation wa, àwa náà fún yín ní 100, torí pé ẹ pé 100, àwa náà máa fún yín 100,000, ó jẹ́ 150. Mo dẹ̀ mọ̀ pé bá a ṣe lẹ́ ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ti ṣe tán lórí afẹ́fẹ́ pé tí bàbá yìí bá dé, àwọn gbọ́dọ̀ ta wọ́n lọ́rẹ. Ó yá, ẹ mọ bá mi wo comment yẹn, àwọn wo ló wà ń bí? Ẹ bá ń gbé sójú bàbá dáadáa. Bàbá, ẹ kí àwọn èèyàn pé ẹ̀yin lọ́jọ́ bíi tọ̀sẹ̀ yìí, ẹ kí wọn dáadáa. Bàbá ẹ̀dá kò ń kí yín.
Ẹ ṣé gan.
Bàbá, ẹ tún tẹ́ sọsọ lẹ́ẹ̀kan sí i.
Ẹ dúpẹ́ fọlọ́run.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo pé 100 years. Òun gan ló gbé mi wá sí Àgbàlá Gabriel ká lè mọ̀ pé ọ̀dọ́ Ọlọ́run lèmi ń ṣe o.
Ó ti wá, ó ti padà. Network ni, ẹ má bínú, ṣe ẹ connect WiFi ní àbí? Very good. Network ni, we are very sorry for the network. Bàbá, àwọn èèyàn ń gbọ́ yín lọ, ẹ má bínú, network ni o. Ó yá bàbá, bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ lẹ̀kẹ́ máa dúpẹ́, ẹlẹ́ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti Àgbàlá Gabriel pé nǹkan ribiribi tó ṣe fún mi dóò.
Kí la ti ṣe? Àti ṣe kankan.
Nǹkan tó ṣe fún mi, à Èmi náà inú mi dùn gan ni.
Hallelujah.
Inú mi dùn gan ni o.
Hey.
Bọ́dẹ̀ rí aláṣì ọdún tí mo lò ní ìgbésí ayé mi pé mi ò lò ní kòròfo.
Hey.
Kòròfo dẹ̀ ni pé kí nǹkan má da ẹ ní sí. Mo dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel, the pastor ní adíyàyà mẹ́fà kí ìjọ lè ní lọ síwájú kọ́ lè mọ́ ọ́ dẹ̀ máa mọ̀ o.
Àmín.
Wọ́n máa mọ̀ o.
Àmín.
Wọ́n máa mọ̀ ju gbogbo ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, all over the world.
Amen. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sàmì, ẹ̀yin náà ó dàgbà o. Èmi náà ó dàgbà. Ẹ̀yin tẹ́ ẹ dúró, ẹ̀yin náà ó dàgbà. Àwọn èèyàn mọ̀ sàmì. Bàbá àgbàlẹ̀dà yìí, orí ọ̀fẹ́ ni o. 100 ọdún, 100 ọdún lókè èèpẹ̀. Bàbá ìpẹ̀lẹ́. Bàbá, ṣe é lè sọ díẹ̀ nínú tójú yín ti rí? Díẹ̀ nínú tójú yín ti rí.
Bàbá, mo ti rí nǹkan.
Ẹ́
Mo ti rí nǹkan gan. Mo rí nǹkan.
Ẹ kàn sọ ọyọ̀kan àbí méjì péré.
Ṣé nígbà tí mọ́tò mi ní accident ní kí n sọ ni, àbí ìgbà tí a fẹ́ la jọ sí ọ̀gbun ayérayé lọ́nà Èkìtì tí bírèkì rẹ̀ fail, ṣé pé mo tún fẹ̀yìn rìn ni kí n tó lẹ́ kọlu ìgànná? Ah, ó tún pọ̀ gan-an ni o. Ṣé ibi tí èyí à ń wá ẹ̀pà, mo látọ̀ bọ̀ ihò ejò dẹ̀ ó dẹ̀ sàn mí. Ah, mo lọ́gùn pé ah, ejò ni, ejò ni, ejò ni. Wọ́n ní kí n má sọ̀rọ̀. Mo dẹ̀ dákẹ́.
Dìmú bẹ́ẹ̀ yẹn, ah, màá dé máa wo fóònù fún ẹ̀yin tí ẹ fẹ́ celebrate bàbá. Bàbá wà ń bí Àgbàlá Gabriel. Bàbá wà, bàbá ti dé láti àárọ̀. Ó tó ṣe láti bí aago 9 kó àbá aago 10 ni bàbá ti dé. Bàbá ti wà ń bí látàárọ̀. Bàbá dẹ̀ farabalẹ̀ nínú ìsìn tá a fi parí. Mo rí kinní kan lára bàbá, mo rí ayọ̀, mo dẹ̀ rí ìfẹ́ lára wọn. Wọ́n ń jó níwájú Ọlọ́run, inú wọn dùn gan pé àwọn wá ṣe ọjọ́, àwọn wá ṣe ọpẹ́ Thanksgiving ọjọ́ ìbí wọn ní Àgbàlá Gabriel. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ògo ni fún Kristi lókè ọ̀run. Àná lẹ́nìkan rán mi sí méjì fún 50,000. Èmi personally nínú foundation wa, àwọn náà fún yín lọ́dọ̀. Ẹ̀yin tí ẹ fẹ́ celebrate bàbá, ó yá, ẹ máa pè wọlé ká celebrate wọn. Ẹ gbọ́n bàbá, fóònù yẹn dà? Ẹ mú fóònù yẹn wá, 07054900751. Ẹ̀yin tí ẹ fẹ́ gbọ́ wọn, tẹ fẹ́ kí wọn fún ọjọ́ birthday wọn, ẹ máa pè wọlé, 07054900751. Máa lé yín dànù kó mbẹ yẹn o. Ṣé bẹ́ẹ̀ mo pọ́n ṣe nǹkan bíbá yìí? Ẹ̀yin tí ẹ fẹ́ pe bàbá wọlé, tí ẹ fẹ́ pè wọlé, ó yẹ máa pè láti kí wọn. Ìṣẹ́jú 10 péré ni, torí kò sí àkókò. Ìṣẹ́jú 10 péré ni eléyà tí máa ríǹgì bíbá yìí. Ìṣẹ́jú 10 péré ni. Ẹ̀yin tí ẹ fẹ́ kí wọn, à kọ́ ọmọ àti sáré yapa ń bí o. Olúwa iye. Ẹ̀yin tí ẹ fẹ́ kí wọn fún ọjọ́ ìbí pé bàbá, ẹ kú ọjọ́ ìbí o, happy birthday to you, ṣe congratulations to you àbí happy birthday to you. Bàbá, I celebrate yín, I celebrate yín. Inú mi dùn pé àwa tún lórí ọ̀fẹ́ àti fojú kàn yín lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ̀yin tí ẹ fẹ́ kí wọn fún ọjọ́ ìbí wọn, hello, ẹ fẹ́ kí bàbá àbí? Bàbá ń gbọ́ yín o.
Ó àmì o, àmì o.
Àmín.
O.
Ẹ ṣé sir, thank you daddy, we love you. Ẹ ṣé. Àbọ̀ ìṣẹ́jú náà ni ẹ̀yin tí a fẹ́ kí wọn, ẹ fẹ́ kí wọn, ẹ dẹ̀ fẹ́ celebrate wọn. You want to celebrate bàbá, you want to greet him, ìṣẹ́jú kan, ìṣẹ́jú tẹ́ bá pè, àbọ̀ ìṣẹ́jú lẹ́ẹ̀fi sáré sọ̀rọ̀. Gbogbo ohun tí a ní ń bí kú bí ìṣẹ́jú 9. We have just 9 minutes, we have just 9 minutes.
Ẹ̀yin tí ẹ fẹ́ kí wọn, tẹ́ fẹ́ kí wọn fún birthday, ẹ fẹ́ gbóhùn bàbá lẹ́ ń wò live yìí, live and direct. Ẹ̀yin tí ẹ fẹ́ kí wọn, àwọn èèyàn ń pè wọlé. Hello, ẹ fẹ́ kí bàbá, ẹ fẹ́ kí bàbá, wọ́n ń gbọ́ yín.
Ẹ ṣé o, ẹ ṣé o. Amen. Ẹ ṣé o.
Lágbára Ọlọ́run, ẹ á máa rí ibú lágbára Ọlọ́run, ẹ kú àjẹpẹ́ o.
Àmín o.
Ẹ ní dààmú, ẹ ní fẹ́ síbẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú.
Àmín, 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 àmín.
Ẹ pásọ Adéyẹmí láti ìjọba.
Ok.
Ẹ ṣé sir. Thank you, sir.
Ẹ ṣé o.
Yes sir, yes sir. Ẹ fẹ́ kí bàbá, bàbá wọn ń kí yín.
Ó, ẹ ǹlẹ́ o, ẹ ṣé o.
Hello.
Hello sir, hello sir.
Fídíò lẹ ti pé àròjù yín o.
Ah, ẹ má bínú.
Wọ́n kí yín bàbá, wọ́n kí yín.
Ẹ ṣé o.
Bàbá àgbàgbọ́.
Ó.
Ẹ kú ọdún o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run á túbọ̀ fún yín ní okun àtàgbára o.
Àmín o. Àmín o.
Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé àti lálàáfíà o.
Àmín o.
I love you gan, I love you.
Àmín o.
Yes sir, ẹ ṣé sir.
Ọlọ́run á máa rọ̀ yín
Àmín, àmín.
Ẹ ṣé o.
Àmín. Yes sir, thank you sir. Ẹ bá ẹ ṣé bàbá ò ní tó ẹ bá ń da tó ẹ bàbá, ẹ bá ń fọ́n fìlà torí òjò yẹn ń rọ̀. Bàbá wa ẹ̀ṣẹ̀ jó bàbá àgbà pọ̀ gan. Ẹ ṣé.
Hello sir.
Bàbá rè o.
9038.
Bàbá rè o.
Bàbá o.
Bàbá rè o. Bàbá ń gbọ́ yín o. Àmín.
Àmín o.
Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín, àmín.
Inú wa dùn láti rí yín o.
Ẹ ṣé o.
Ẹ rà.
Ẹ ṣé sà. Hello. Ó kù ìṣẹ́jú 5 bí báyìí.
Hello sir.
Sórí ṣó ọ̀dọ̀ bàbá lẹ́wà. Ẹ fẹ́ kí bàbá. Ẹ fẹ́ kí bàbá.
Bàbá, pásítọ̀, pásítọ̀.
Yes ma.
Ẹ change orúkọ bàbá yẹn, ẹ change ẹ, ẹ má máa pè wọ́n ní àgbà.
Yes sir. Wọ́n ní kí wọ́n má pè bàbá ní àgbákò mọ́. Yes ma. Yes ma. Yes sir. Ah, ṣáà ní kó ní ìjọba yìí. Ẹja ń bọ̀lá lè bọ́ sínú.
234 8.
Torí òjò bọ̀lá lè sáré bọ́ sínú. Tẹ́ǹtì wo ló wà ń bẹ̀?
868.
White yẹn, àwọn tó wà lábẹ́.
Ẹ wọ́n lè sáré gbé tẹ́ǹtì wá. Ẹ jókòó bàbá, ẹ jókòó. Ẹ yá. Ẹ ti gbé tẹ́ǹtì bọ̀.
+234.
Hello. Ẹ káàsán. Yes sir. Ẹ ṣé daddy. Àmín.
Ẹ ṣé o.
Ó tó, ó tó. Ẹ ṣé daddy. A ní ìṣẹ́jú 5 sí níbí báyìí.
Hello.
Hello, Mr. Bayolu.
Ẹ̀yin tẹ́ fẹ́ fún ọ ní, tẹ́ fẹ́ fún bàbá ní gift tó wù yín pé bàbá lẹ rí yìí o, tí ẹ fẹ́ fún wọn ní gift ní kí ẹ máa pè báyìí. Àwọn yẹn ti ń kí wọn látàárọ̀. Ẹ ṣé o. Ẹ má bá wọn wo comment yẹn, àwọn tó fẹ́ fún wọn ní gift. Pé bàbá, ẹ̀bùn bẹ́ẹ̀ dé yín rè o. Kì í ṣègbà téèyàn bá
Ẹ wojú.
rétò lẹ́wà. Bàbá is here, Bàbá Charles Olúmọ. Bàbá Charles Olúmọ. Bàbá wọn ní ká má pè ní àgbákò mọ́.
Ó dà.
Ẹ bàbá yìí sí bàbá àgbákò o. Bàbá
Charles Olúmọ.
Bàbá Ọlọ́run dára.
Bàbá Ọlọ́run ṣògo.
Hello. Orí ètò lẹ́wà. Yes ma. Yes ma. Yes ma. Hello. Hello. Yes ma.
Bàbá la fẹ́ kí o.
Bàbá ń gbọ́ yín sà.
Èmi bàbá ṣe púpọ̀ ọdún láyé.
Àmín.
Ẹ ṣé o.
Yes, fi 50,000 ránṣẹ́ kí bàbá fi ra Milo àti.
Ah, ẹni tó kọ́kọ́ síde lẹ́nìí, wọ́n fún bàbá ní ₦50,000.
Ẹ ṣé o.
Ẹ bá ń pàtó fún Jésù.
Ẹ ṣé o.
Ẹ dúpẹ́ lọ́wọ́.
God bless you.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé àdúpẹ́ o.
Thank you, Daddy. We love you. Wọ́n fún bàbá ní 50,000. Bàbá ní 50. God bless you, sir. Ẹnìkan dẹ̀ fún ọ ní wàsó lánàá. Àwọn náà dẹ̀ fún ọ ní 100. Ó jẹ́ lò ó. Ó jẹ́ ₦200,000. Wọ́n láwọn fún yín ní 20,000 láti Amẹ́ríkà. Wọ́n láwọn fún yín 20,000 láti Amẹ́ríkà. God bless you. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé o.
Bàbá wọn ní ẹ sọ̀rọ̀ àṣẹ kan àṣẹ.
Ẹ ṣé o. Ojú ò ní tì ẹ́ o.
Àmín Jésù.
Ó ní báyìí kan ló gbà o.
Àmín Jésù.
Ìjọ máa jiná fún ẹ̀jẹ̀ o.
Àmín Jésù.
Ìwà bọ́ pàwọ́ àfìrìgìn ẹjọ́ bí o. Ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ ẹ ṣe o.
Amen.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín Jésù.
Ọ̀rọ̀ àṣẹ yẹn kọ́ ti gbẹ ọkàn lọ.
Ṣé orí ètò lẹ́wà? Hello ma.
Yes, mo ti send 50,000 tí mo sọ lánàá, mo ti send ẹ̀ sí.
Ṣe rí báwọn àwọn náà promise lánàá. Ṣe rí kó dáa kéèyàn máa sòótọ́? Ṣe rí kó dáa kéèyàn máa sòótọ́? Ẹ̀rí pa ti sọ. Ẹni tó fún yín 50,000 lánàá rè nígbà tí àti ẹ̀ tí ì gbé yín wá. God bless you. Ẹ ṣé mà. God bless you,
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
mami. Yes ma, ẹ ṣé mà. Amen. Amen. Sórí ètò lẹ́wà.
₦10,000.
10,000 bẹ́ẹ̀ yẹn. Ó jẹ́ lò 230,000. Bàbá ò tọrọ owó o. Àbẹ̀tí bàbá ń tọrọ ni?
Wọ́n ṣe Thanksgiving ni.
Bàbá ò tọrọ owó. Bàbá wa ṣe Thanksgiving ni o.
Ọ̀ọ́dẹ̀ tọrọ ilé o.
Bàbá ò tọrọ ilé.
Wọ́n ti kọ́lé fún ara wọn.
Bàbá ti kọ́, bàbá àwọn ẹ̀ ti kọ́lé.
Àwa kọ́ la kọ́lé fún wọn o.
Bàbá ò, bàbá ti kọ́lé fúnra wọn.
Wọ́n ti kọ́lé fún ara ẹ̀.
Ògo ni fún Kristi.
Ó dẹ̀ ti lo mọ́tò bíi mẹ́rin sí márùn-ún lọ́wọ́ ara wọn.
Ah!
Ṣé wọ́n sì ní mọ́tò báyìí?
Ọ̀ ní mọ́tò báyìí.
Mi ò ní.
Hello? Orí ètò lẹ́wà. Yes sir. Àmín.
Ẹ ṣé o. Àṣẹ lágbára Ọlọ́run, ẹ dàgbà o.
Àmín.
Àmín Jésù.
Ẹ dàgbà, ẹ dẹ́gbò o.
Àmín Jésù.
₦30,000. God bless you. 250,000. God bless you. 260. Ẹ ṣé, daddy. God bless you, sir. Hello? Ó jẹ́ lò ó.
260,000, sir.
Bàbá ò tọrọ owó o. Bàbá is okay. Bàbá wa ṣe Thanksgiving birthday. Bẹ́ẹ̀ mo gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ rí wọn kan tó lọ. So Bàbá, àwọn bàbá yìí fún tọrí àánú, àwọn bàbá ilé ìdàgbà 100 years, 100,000 tẹ̀mí gan fún wọn yẹn, ó dájú pé màá pé 100. Bẹ́ẹ̀ ni, màá pé 100.
Wájú bẹ́ẹ̀ lọ.
Àájú bẹ́ẹ̀ lọ, màá pé ń pé 100 nínú ayé tí Jésù ò bá tí ì dé. Démọ́lá máa pé 100. Èmi láyé mi. Àwa mọ iyì wúrà, wọn lẹ́yìn bá mọ iyì wúrà látàkùn. So bẹ́yẹn ní jù bẹ́ẹ̀ lọ yẹ ká ṣe fún bàbá, kán fi máa jẹun, kán máa mu. Àbó ò tọrọ owó, wọn tọrọ owó, wọn ṣe Thanksgiving ọjọ́ ìbí ni, kán máa kóyìn lọlé. Ó jẹ́ lò 260,000. Báwo kọ́ yẹn pàápàá, bá mi wò, bá mi wò, bá mi wò, bá mi wò, tètè bá mi wò. Èèyàn mẹ́rin ló ń wò, ẹ bá mi wò. God bless you, lovers. 6K ní o, 6K ní ìyẹn ò gbé wá fún yín dáadáa.
10,000 naira.
10,000.
270,000, sir. 270,000.
Ẹ.
270,000, sir.
10,000 kan wọlé fún bàbá ń bí báyìí.
280,000, sir.
280,000.